Gol, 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 gol! Increïble, increïble! No m'ho puc.
For Selko. Here's Mbappe! Oh my word! Teenage kicks! The ultimate teenage kick!
Nani.
Rooney! Oh, wonderful! What a goal! At what a time! In what a place! What a player! Wayne Rooney out of this world! 2-1 United! One of the great goals in the history of the Manchester.
Oya, if you like sports wella, make I reason you Sports Assembly on Top Wells Radio 89.3 FM. You wan hear latest gist, analysis wey get vibration.
Firmino excellent, Scott Mark, everybody, Lisandro Martinez.
He don drill them for that final.
Lisandro Martinez no play like say he just dey come back.
Or Transfer rumors.
That one dey play 2-1. Na last victory be for Xavi before e carry load comot for Barcelona.
Okay now, Monday to Friday 6 p.m. to 7 p.m. We go run una autori for sports matter, football, basketball, tennis and even our local sports. If na EPL, ẹ dey. Italian Serie A nko, ẹ dey. Spanish La Liga, ẹ dey. NPFL, no dull yourself. Even predictions wey dey enter, that one sef dey. Sports Assembly on Wells Radio 89.3 FM. Sports lovers, no shaking. Meet Sam Adelere, una one and only Sadelere, and the Sports IQ on top Sports Assembly on Wells Radio 89.3 FM, where sports matter dey shele.
Sports Assembly.
Nke a bụ Sports Assembly.
Sport Assembly.
Sports Assembly.
Dis na Sports Assembly.
Sports Assembly on Wells Radio 89.3 FM with Sir Adelere.
Mo kẹ́yìn tiwa káàkiri àgbáláyé, ẹ káàbọ̀ sórí ìkànnì West Radio 89.3 FM. Ètò Sport Assembly látúgbédé nírọ̀lẹ́ tèní. Orúkọ mi ò yí padà, Raymond Tẹ̀nàtẹ̀nà. Ó yá, ẹ jẹ́ ń bi yín bí ọ̀gá mi ṣe ń bi yín. Ọ̀gá mi Sam Adélérè yóò sọ pé níbo ni ní òǹkà yín mọ́, ṣé lè epo ni àbí ibiṣẹ́ bíi tèmi? Ó yá, ẹ yí rédíò yín sí West Radio 89.3 FM kí àjọ gbéra wa débẹ̀, a sì ní gbàgbé yín síbẹ̀. Ní ìrọ̀lẹ́ tèmi, èmi nìkan kan mo máa gbé yín débẹ̀ o. Sporting Rem wà níbi tẹ́ bá rí fìlà Sporting, àwọn akẹ́lẹ̀ rí fìlà Sporting Rem. Ẹ má gbàgbé pé ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ẹ̀rọ ayélujára Facebook. Ẹ search fún West Radio 893 FM fan page, West Radio 893 FM fan page, kẹ́ ẹ lè rí Sporting Rem bí fìlà rẹ̀ ṣe dúró tán. Ó yá, Sporting Rem, gbá wọn tiwa débẹ̀.
Good afternoon to our listeners at home. My name is Abdul Fattah Ọmọyẹbísí. Ṣé ń rí àrà ọ̀tọ̀ nírọ̀lẹ́ yìí o? Àwọn kan tí ń jowó ní studio gan-an, team manager ó pọ̀ yẹ́yẹ́. Lẹ́ẹ̀kan sí, Abdul Fattah Ọmọyẹbísí saying good evening to our listeners at home. It's good to be back here on 89.3 FM Sport Assembly. The one for the week. The last one we are running for the week, to be precise, apart from the total assembly tomorrow. Once again, my name is Abdul Fattah Omoyebisi, Sporting Rem. Good evening.
Ó yá o, ìròyìn tó ní ṣe pẹ̀lú ìdíje AFCON láti bẹ̀rẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú orílẹ̀-èdè Zambia. Ṣe orílẹ̀-èdè Nàìjíríà wá kéré inú ayé ni? Àmì ayò 3-0 ni o. Abala àkọ́kọ́ tá a mọ̀ sí first half, wọ́n ti parí rẹ̀, wọ́n sì ti bẹ̀rẹ̀ second half. Second half ti gbìnàyà. 2 minutes ní o, 2 minutes, Osinachi Ohale ló bá sọ pé orílẹ̀-èdè Nàìjíríà làwa ti wá o. Àmì ayò 1-0 nígbà tó di àmì ayò 2 ní 33 minutes, 30, 45 minutes nǹkan, ó di àmì ayò 3-0. Ẹ má gbàgbé pé nígbà tó.
Tó di àná tá à ń sọ̀rọ̀ lórí ètò Sport Assembly, a sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà, bí orílẹ̀-èdè Zambia ò ṣe jẹ́ ká kógojá ní WAFCON tó kọjá. Àmọ́ nísìnyí, àmì ayò 3-0 ní orílẹ̀-èdè Nàìjíríà fi ń borí wọn. Sporting Rem, gbé wa débẹ̀, kí ló fẹ́ sọ pẹ̀lú scoreline 3-0 ní first half?
Scoreline yẹn, ó justify nǹkan tí ó ṣẹlẹ̀ ní abala alákọ̀ọ́kọ́, ìyẹn ní Nigeria against Serbia. Tá a bá wo statistics tí wọ́n padà gbé wá fún wa, a rí i pé lẹ́yìn pé Nigeria score, gbogbo nǹkan ni a fi jọra wa, 144, 153. Nigeria ló bọ́ ní 153 passes, Zambia ló bọ́ ní 144 passes, tó ń túmọ̀ sí pé a ní yellow card kan, àwọn náà ní yellow card kan. A ní offside kan, àwọn ò ní. Ìyẹn túmọ̀ sí pé our goal hunt, goal mount, goal pressure ju Zambia lọ, ìyẹn níbi abala alákọ̀ọ́kọ́. Kí dẹ̀ ni àmúyẹ tèmi rí bẹ́ẹ̀ ni pé a allow Zambia láti gbá bọ́ọ̀ láàrin, à ń tì wọ́n sí ọwọ́ ẹ̀gbẹ́ ni tó jẹ́ powerhouse títí wa. Tẹ́ ẹ bá rí ìgbà tí pìtìpìtì fẹ́ dé bá Nàìjíríà ní abala alákọ̀ọ́kọ́ yẹn, láàrin ìgbà tí Nàìjíríà score first goal, níbi 10 minutes sí 25 minutes, ẹ rí i pé wọ́n fẹ́ fi bẹ́ẹ̀ rí bọ́ọ̀ gbá láàrin ju Nàìjíríà lọ, tó ń túmọ̀ sí pé pẹ̀lú abala ẹlẹ́ẹ̀kejì bó ṣe ń lọ yìí, a tún rí i pé ẹ̀gbẹ̀gbẹ́ náà ni Nàìjíríà ń tì wọ́n sí, tó ń túmọ̀ sí pé tí a bá lè tẹ̀sán mọ́, tá a tẹra mọ́, tí à ń tẹ̀lé àmúyẹ tí a lò ní abala alákọ̀ọ́kọ́, àdúdù náà tó sọ.
Oya, Sporting Rem, tá a bá wo setup orílẹ̀-èdè Nàìjíríà, a máa rí pé fitness àwọn orílẹ̀-èdè Nàìjíríà yẹn bíi 100% la lè pé, pàápàá jùlọ agbọ́wọ́ wájú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo third goal yẹn, ẹ wo bó ṣe beat defender orílẹ̀-èdè Zambia. Kí ló lè rò pé olùkọ́ni yẹn sọ fáwọn guys yẹn tó fi di pé ọwọ́ iwájú yẹn wà clinical nígbà tán gbàfẹsẹ̀wọnsẹ̀ yẹn?
Ẹ má jà gbàgbé pé mo wà nínú advocate tí mo máa ń sọ wípé they should do the talking on the field of play, not at the MIC. They should leave the MIC for pundit, for fans, for the analysts to talk about and the presenter. While the major job of the coach and the technical crew should be executed at the training pitch, which they will translate at the field of play. And to me, I've seen that maybe that is a commendable aspect of them. The trainer, the physical trainer of the team, he or she has done a yeoman's job. To be precise, it's a good physique that I've seen them display in the first 45 minutes of the game against Serbia. It justify what I've been clamoring for, that Nigeria needs to stand firm on the field of play, not just playing to the gallery, not just being display the technical ability of their own skill. They should try to be more physical. This is Africa. Africa ló ń pè bí kò ń ṣe Europe.
So kí la lè sọ nísìnyí? Wọ́n ti di àmì ayò 3-0 ní first half. Second half ni wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n wà ní 48 minutes. Ṣé o sì rí goals láti ọwọ́ orílẹ̀-èdè Nàìjíríà, àbí o sì ń wò pé ó ṣeé ṣe kí Zambia mi àmì ayò kan?
Actually, with the way Zambia is playing, they are not playing as if they've conceded three goals. They are playing as if the match is still at 0-0, which justify the opinion that you want me to opine about, that Nigeria can still score. I believe that Nigeria can still score if Zambia is still playing the way they are playing. Definitely, there is still room for more goals.
Ó yá, ká mú ròyìn eléyìí kó tó di pé a lọ nu ètò káràkátà, torí nínú ètò lẹ́ni, ètò káràkátà la máa sọ jù. But ká wọnú inú ikọ̀ orílẹ̀-èdè inú ikọ̀ Real Madrid lórílẹ̀-èdè Spain. Wọ́n ti kéde pé agbáwáàrin wọn tá mọ̀ sí Bellingham pé ó máa lọ fún ìsinmi bíi ọ̀sẹ̀ bíi 10 àbí 12 nípa surgery tó ṣe pẹ̀lú àìlera ara rẹ̀ nígbà kan. So kí ló lè sọ? Ṣé o rò pé ó máa affect ikọ̀ Real Madrid, pàápàá jùlọ ọwọ́ àárín Real Madrid? Má gbàgbé pé wọ́n ṣẹ̀ ní olùkọ́ni tuntun, Xabi Alonso, so ó sì yẹ kí olùkọ́ni yẹn ṣiṣẹ́ pẹ̀lú irú agbábọ́ọ̀ tó ṣe kọrin bíi Jude Bellingham bẹ́ẹ̀. Pẹ̀lú bó ṣe wà lọ fún 12 weeks nísìnyí, ṣé o rò pé ó yẹ kí Real Madrid lọ sí ojú ọjà kan gbé èèyàn tó lè fill in fún dìgbà tó máa fi padà dé?
Actually, you are right in the sense that it's long overdue for Jude Bellingham to have that surgery, the shoulder injury that he has been nursing probably for more than 4 or 5 months. We've seen it evidently on the field of play. Not and the running is not all that good from his own side. Having a contentious game with any opponent is always difficult for him to move around. You can't just in sport, You need a good and solid body movement of yours need to be 100%. Not just if you're having a deficiency in any part of your body, definitely it's going to affect the overall performance of that very player on the field of play. And that being said, that Real Madrid should go to the market to acquire another kind of player or another type of player that can fill in the gap for Jude Bellingham, I don't think that is very necessary. Jude Bellingham is going to go by July, August, or probably July or August, September. Definitely, he's going to be back by October. And by the time he's back, definitely one or two training, indoor training, he will be performing that or executing that in Valladolid. I mean the Real Madrid Soccer Academy. And so to me, the surgery will be done tomorrow in London, to be precise. Then there should be, and I believe there is, a lot of player on the ground to fill in that gap. Definitely, Alonso will check his own formation for him to make use of the available player on the field of play. Meanwhile, that being said, it's a good opportunity for Xabi Alonso to try out one or two player or three during the preseason. Madrid will start another preseason in a week's time. I believe Alonso should have a best and good option from the academy and the feeders team.
Yeah, tá a bá ní pé ká wò ó tí Jude Bellingham ó ní pé ká má lójú ọjà, ìmọ̀ràn títí ẹ̀ ní pé ká má lójú ọjà lọ gbéyàn, but tí Jude Bellingham bá padà dé tí kò fit in 100%, ṣé kò ń ṣe pé ó ti dent hope Real Madrid láti challenge fún next because.
No. Reason why I'm saying that we don't need, Real Madrid doesn't need to go to the market. The player is not going to be a stopgap solution. Stopgap solution, if definitely if Jude Bellingham is back, he sure has anything to have a starting berth in that team, because the shoulder issue will no more be there. He will be fit 100% to play, to perform at his own best, and at the same time, the stopgap solution will feel reluctant or lackluster in the sense that, oh, the needful has been done, I will need to go back to the bench. But if it is homegrown player or the feeders team, definitely it's going to be another study by the time Jude Bellingham is back. And meanwhile, we have Camavinga there. Camavinga can play that role.
Sporting rẹ̀ orí Camavinga náà ni màá ti tá a bá wo last season, àwọn ìgbà kan wà tí Camavinga ní injury, tí Tchouameni náà ní injury, tó kù Modric pẹ̀lú Bellingham tá à ń sọ̀rọ̀ rẹ̀ tán kù tán ṣẹ́kù lẹ̀. But ìwọ ò fojú eléyìí wò pé ó yẹ kí Real Madrid, tá a bá tẹ̀ pé òkè wọn ò gbé, wọn ò promote èèyàn láti academy, kán lọ loan player fún just 6 months láti lè jẹ́ cover up in case tí injury bá setting fáwọn Camavinga àti Tchouameni.
Raymond, can you give me that player Real Madrid can loan for 6 months presently now?
Ṣebí ìgbà kan wà tí Real Madrid lọ gbé striker kan on loan tó sì ṣe dáadáa fún wọn, ó gbafẹ́ fún wọn. So tán bá gbérù gbèsè bẹ́ẹ̀ yẹn kọ́.
You are not talking about you are not talking about we are not talking about a striker now. We're talking about the fulcrum of the team, which is the engine room of a team. Tell me that present player that you know can fit in into this arrays of stars of Real Madrid.
It's not about pé bí a kan lọ gbé star, like ẹni tán máa gbé ẹni ẹ máa jẹ́ bí
I'm not talking about a star. I said tell me that player that can fit in into that arrays of stars.
Player pọ̀ káàkiri, wọ́n lè wá sínú ikọ̀ Arsenal, a máa rí player tí kò make first team.
Ta ló fẹ́ kúrò nínú Arsenal tó máa ṣe 6 months in Real Madrid?
Ó possible, ṣèbí gbà kan ni.
Ta ni?
Èèyàn wà ń bẹ, ṣé kò sí player nínú ikọ̀ Arsenal?
Ẹ òun náà mo ṣe ní give me example, give me example.
Ṣé gbogbo wọn ló máa make first team ni? Irú Mikel Merino, ṣé kò ṣe midfielder ni? Tí kò bá ní, yes, tí kò bá ní playing time nínú ikọ̀ Arsenal.
Merino. I don't believe Arteta will release Merino.
Tí ò bá ní playing time pẹ̀lú Zubimendi tí Arsenal gbé wọlé.
I don't I don't believe he will release him.
Ó yá, ní pápá ká kúrò níbi ibẹ̀ yẹn, ó di ọ̀dọ̀ Cristiano Ronaldo. Ó kù 62 goals kí Cristiano Ronaldo break 1,000 goals. Sporting Realm, 62 goals ló kù fún Cristiano Ronaldo láti score 1,000 goal, career goals. Kí ló lè sọ nípa Cristiano Ronaldo pẹ̀lú achievement ẹ̀?
Ó wà achievable, kò dẹ̀ tún wà achievable. Ó wà achievable lórí wípé kí ni tí CR7 bó ṣe ń lo ìgbésí ẹ̀mí ẹ̀bọ̀, ìgbésí ayé ẹ̀bọ̀ láti ilẹ̀, tó bá ń continue tó ń lò bẹ́ẹ̀ lọ, because this is a footballer tá a mọ̀ wípé anything mídìmídì mídìmídì ni màá pè kán ara lè wa kán bá lè gbọ́ ayé wípé no go area ni fún Ronaldo.
Mídìmídì ní jíjẹ ní mímu, no go area ni. Àwọn lọ ń lò gbèsè ayé bí àwọn kan tó ṣẹ̀fẹ̀ jí lówùúrọ̀ ọjọ́ wọn Tí mo fẹ́ lówùúrọ̀ ọjọ́ wọn tó ti ń ṣe bálabàla bí ẹ̀rọ bẹ́ẹ̀tì àbí bẹ́líìtì ẹ̀rọ.
tó fẹ́ dárúkọ.
Ronaldo ní ìṣerú ẹ̀. So tó bá maintain aspect yẹn, ṣé wọn pé physique ara tiẹ̀ ẹ̀ ti tara ẹ̀ ni mo kọ́kọ́ sọ yìí, tó bá tún wá ń ba lọ gẹ́gẹ́ bó ṣe ń ba lọ ní Al-Nassr yìí, definitely out of that very 62, ó súnmọ́ kó rí 20 ní club participation in all competition ni o. Ó súnmọ́. Reason tí mo wá fi fún 20, káwọn ará ilé wọn wò pé àbóyá mo kéré Ronaldo, ọjọ́ orí yẹn ò kò bí ẹ̀ mọ́, àmọ́ record tó ń lé yẹn, ó súnmọ́ kó lọ. Ẹ̀rí pé ẹ̀ tí mo kọ́kọ́ mú kí n tó mú age. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ wá ni pé country football náà lọ́wọ́lọ́wọ́ báyìí, Martinez ò kò sí èdè àìyedè láàrin òun àti Martinez, ó sì máa pè náà, tó ń túmọ̀ sí wípé goal kọ̀ọ̀kan náà ó tún máa wá wáyé ń bẹ̀ náà ní season yìí àbí season tó ń bọ̀ yìí. Nínú 62 yẹn, ẹ jẹ́ àwọ̀ pé between 25 sí 35, ó ṣeé ṣe kí Ronaldo kó rí mú bẹ́ẹ̀.
Ó yá, ní pápápá, ó di inú ikọ̀ Napoli. Napoli ti sọ̀rọ̀. Alákòóso ikọ̀ Napoli tá a mọ̀ sí De Laurentiis, ó ní ọjọ́ Monday náà máa parí deal Victor Osimhen pẹ̀lú ikọ̀ Galatasaray, àmọ́ wọ́n wá fi àwọn clause kọ̀ọ̀kan sínú deal yẹn. Wọ́n ní Victor Osimhen yí pé wọ́n máa fi sell on clause sínú deal ẹ̀. Then wọ́n dẹ̀ sọ fún Galatasaray pé ọdún 2 sísìn, ẹ gbúdọ̀ ta Victor Osimhen sí orílẹ̀-èdè Italy. Kí ló lè sọ pẹ̀lú àwọn clause tán fi sínú deal Victor Osimhen?
Tó bá ní Yorùbá ní tí àlè yẹ ẹni tó bá ti ju bàbá ẹni lọ, kí lèèyàn máa ń pè bàbá ẹni ni. Òwe yẹn lè wọ àwọn aráàlú fẹ́ wọ́n pé àìrò òwe wo ni Sporting Rem tún mú wáyé. Ó ń túmọ̀ sí pé Napoli fúnra ra wọn, Conte fúnra rẹ̀, ọmọ wípé Osimhen èèyàn gbòógì ni lórí pápá, bọ̀ Conte fúnra rẹ̀ ni ò nífẹ̀ẹ́ sí African footballer. Ẹ jẹ́ àgbà, ẹ jẹ́ má gbàgbé pé kò ń ṣe alákọ̀ọ́kọ́ ni, kò dẹ̀ ń ṣe lẹ́ẹ̀kejì.
Ẹ Sporting Rem, tó bá ní tó bá ní Conte ò nífẹ̀ẹ́ sí African footballer, nínú ikọ̀ Chelsea, Victor Moses, ó lò ó lò yọ.
Tí Conte ń ṣerú eléyìí.
Nínú ikọ̀ Napoli tá à ń sọ yìí, Romelu Lukaku, ó lò ó sì lò yọ. Ìyẹn tún gbafẹ́ fún un. Ṣé wọ́n ṣe African footballer?
Méjì yẹn náà ti tó, méjì yẹn ti tó. Ní ìgbà tí Mikel àti Moses tó wà ní Chelsea ní 2013 AFCON, a mọ nǹkan tó padà ṣẹlẹ̀ náà tí Conte fúnra rẹ̀ ò lè deny náà.
Chelsea.
Ó lo Moses yọ, but Moses ò wá sí AFCON náà. Ẹ má jà gbàgbé o, Mikel ló wá sí AFCON. Kí Mikel tó lọ, mi ì fẹ́ kó lọ competition yìí. Mikel wò pé, "Ah, I need to represent my country." Mikel wá. Nígbà tí Mikel padà dé, ṣó lò? Ìgbà tó ní crisis, ó fọ́ọ̀bà sí Mikel. Mikel sọ fún pé kò sáyè mọ́. Meanwhile, Lukaku tẹ́ ń sọ yìí, Lukaku is an African born player, not African player.
Ẹ kò play fún Africa.
Definitely, Europe ló wà. Ó mọ̀ pé kàlẹ́ndà àwọn jọ papọ̀. Ó ń lò, and at the end of the day, ṣé Lukaku produce nǹkan tí Osimhen produce? Tí ó máa ń ṣe àwọn McTominay and others, Napoli ó decide wọn deserve láti win Serie A náà.
Àti Inter tó lọ sùn
Inter ló Inter ló sún gbẹ̀ngbẹ̀ ló gọra wọn. So to me, we all know the kind of coach Conte is. Ó wà lára nǹkan tẹ́mi fi advocate fún Ademola Lookman pé he should not bother to go to Napoli.
Inter.
Napoli.
Ok, Napoli.
Not that Napoli is not a club, but the administration presently is not in tandem with African footballers. A lè wò pé owó wà ń bẹ̀, but pọnmọpọnmọ ìyá tó máa fi jẹ́ ńkọ́ at the end of the day.
Sporting rẹ̀, tá a bá wo deal yẹn, ṣé a lè sọ pé deal yẹn favour Victor Osimhen àbí kí Osimhen reject deal yẹn? Máa wò wọ́n ní pé ọdún 2 wọn gbọ́dọ̀ tà wá sórílẹ̀-èdè Italy. Wọ́n tún wá fi sell on clause sínú deal yẹn. So nísìnyí, tó bá di pé bí Osimhen gbá season kan nínú ikọ̀ Galatasaray, tírú ikọ̀ bíi Juve àbí Inter Milan fẹ́ gbé, kò sí àǹfààní fún láti gbé. Tírú àǹfààní yẹn bá wáyé, kò ní sáyè fún Victor Osimhen.
Àǹfààní wà. Even if at all tí Galatasaray, tí Serie A team tó bá wà like Juve, Inter Milan, AC Milan, Lazio, Roma, I'm mentioning big clubs in Italy presently, tó bá wá, Clause ti wà ńbẹ̀ pé ẹ gbúdọ̀ ta, àmọ́ tẹ́ ẹ bá ta, iye báyìí la máa gbà. Mo rò pé àárín yẹn ti yé Raymond. Tán bá ta, wọ́n máa san penalty wípé ẹ ṣe tà àti ní ẹ má tà síbi. Ó ti wà nù clause wọn. Add-on yẹn wá nìyí, add-on yẹn, gẹ́gẹ́ bí mo ṣe ń tẹnumọ́ wípé kò lè favour Napoli ní stretch tí Galatasaray fẹ́ fi tán fẹ́ fi san add-on yẹn. Add-on yẹn wá nìyí, at the end of the day, mo rí i pé Galatasaray lè fẹ́ dọ́gbọ́n pé à nílò ẹ̀ fáwọn match kan, kàbà má rí add-on yẹn, kàbà má rí san. Kò ń ṣe kó bóyá kò wọ́ tí pé kó play match yẹn o. Bí taniná club wo níná tán padà gbèrú Barcelona, ó ní player kan tán lóhùn síta, tán tà síta ńgbà yẹn, tó yẹ pé lọ jókòó, ànílò ẹ̀ fún match, àwọn match kankan.
Atletico Madrid náà ni.
Aha, wọn ò dẹ̀ padà rí add-on yẹn, Barcelona ò padà rí gbà. So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, but tí pé bóyá ẹ kọ́ má ta lọ́dún 2 yẹn, condition yẹn ti wà fine, penalty ẹ̀ wà definitely tí big club bá wà fún.
Bí irú penalty tí Chelsea san fún Man U lórí ọ̀rọ̀ Jadon Sancho.
Exactly, wípé 5 million, ìgbà báyìí, ìgbà báyìí, ìgbà báyìí, tẹ bá ti rí pé ẹ máa san 5 million, and they pay the money.
Ó yá, ní pápápá, ó dínú ikọ̀ Bayer Leverkusen. Àwọn oníròyìn bíi Erik ten Hag, wọ́n ní Erik ten Hag ó ní ọ̀gá he say yes. Ẹ̀yìn Anthony tó gbé lọ́nú ikọ̀ Manchester United, ṣé o ò nílò rẹ̀ mọ́ ni? Ó kọ́kọ́ sọ ń gbà kan pé à ó ṣeé ṣe ká gbé Anthony, ló bá jáde sọ̀rọ̀ lánàá, ló bá ń ṣe rí Anthony yẹn, ọmọ mi ni, àmọ́ kò sí nǹkan tí ń fi ṣe o. Ẹ̀yìn Sporting Rem, àwọn agbábọ́ọ̀lù Man U, òkúta ti dé bá wọn, wọ́n ń struggle láti ta agbábọ́ọ̀ jáde.
Bàbá.
Àwọn agbábọ́ọ̀lù sì wà tí wọn ò fẹ́ nínú ikọ̀ yẹn mọ́. Kí ló rò pé Man U lè ṣe láti lè tàwọn agbábọ́ọ̀ bíi Anthony, Garnacho, Marcus Rashford, Jadon Sancho? Nísìn Bayer Leverkusen ti sọ̀rọ̀, Erik ten Hag ti sọ̀rọ̀, wọ́n láwọn ò fẹ́ Anthony mọ́. Kí ló rò pé Man U lè ṣe? Man U ń struggle láti tajà, ọjà sì wà ńlẹ̀.
Ọlọ́run má ṣe wá ní ẹ̀gà tó kọ́lé fúnra rẹ̀ tó fẹ̀nu ara ẹ̀ túká. Òun lọ̀rọ̀ Man U. Your legends, they are part of this problem. They are part of the problem in the sense that pé ẹnu tó máa fi ń kan àwọn boys yẹn is not good at all. Wọ́n lè wò pé bóyá àwọn di pundit Àwọn pundit, àwọn ti ní agbára MIC, but at the end of the day, it's affecting the image of the club.
Wọ́n fẹnu tẹ́ńbẹ́lú wọn.
Ara image náà ni pé àwọn surplus to requirement wa, a fẹ́ offload wọn, kò sí club tó fẹ́ wá.
Wọn ò tẹ́ wá fẹnu pọ́n wọn lé.
Club tó bá dẹ̀ fẹ́ wá, nǹkan tó ń gbélé wọn lórí, àwọn club yẹn jó yé wọn pé wọn ò wọ́ tiẹ̀. Ara àwọn baranda tó ń ṣe ìfẹ́ tiẹ̀ ló wá ń padà ṣẹlẹ̀ yìí. Àwọn tó yẹ kán rà bíi 25, 50, tó ń san ní 90, tó ń san ní 100, ìfẹ́ tiẹ̀ ní ìsìn kò wá sẹ́ni tó fẹ́ san sálá. Kò wá sí pé bóyá márùn ò rí, kò wọ́n tún rí wọn tà, bí òun ṣe pé owó tó fẹ́ máa gbà ní club yẹn, tí player yẹn fẹ́ máa gbà, ẹni tó ti fi ẹni tó wọ̀ tí 120, tó ti fi 250 tọ́ lẹ́nu wò, ẹ wá ní kó padà sí 180, kò possible now. As a footballer, ó ti live large beyond his own weekly wages, so ó fẹ́ maintain status quo yẹn, but club tó fẹ́ wá fún àwọn ò ní agbára yẹn financially, so ó padà di kọ̀rọ̀jọ́gbọ́n sọ́rùn Man U. Kò wá wúlò ńlẹ̀, kò wúlò ńta, and they are wasting fund, they are expanding fund unnecessary on this player, incurring their wages week in, week out, apart from bonus, but week in, week out, wọ́n gbọ́dọ̀ sanwó. So to me, image yẹn, your legends are the one that they need to redefine it. For example, look at Chelsea in Club World Cup against Fluminense. We see how Ashley Cole, they give them rooms. Ashley Cole is a coach, fine, we know it through championship, but he is talking to Cucurella as if he was the coach on the field of play, and they listen to them. Image kan náà ṣáà nìyẹn. Bọ̀ ẹ̀yin ẹ̀ ní lọ bá wọn lórí pápá pé àìfẹ́ rí wọn, àwọn legend ní Man U, MIC lọ́ fi máa tẹ́ńbẹ́lú wọn. So it affects the club financially, image wise, it's affecting them. They should learn from Arsenal, they should learn from Liverpool, they should learn from Chelsea.
Ó yá, Sporting yẹn, tá a bá ní pé ká wọ̀rọ̀ Anthony yẹn, Nígbà tí Man U gbégbèsè láti loan Antony lọ́nú ikọ̀ Real Betis ní last season, ó gbìyànjú sí wọn, ó ṣe dáadáa, ó mi àwọn, ó gba man of the match láìmọye ìgbà. Olùkọ́ni Manuel Pellegrini sọ pé àwọn sì nífẹ̀ẹ́ sí Antony tán bá lè tó bá ṣe ṣe káwọn rí tí wọ́n yà pé wọn ò lówó lápá ọ̀dọ̀ títí wọn. Tó bá ní pé ká wò, tá bá ní pé ká wò ó, ṣé o ò lè gbá o rò pé ó yẹ kí Man U sì gbìyànjú kán fún Antony ní chance lẹ́ẹ̀kan sí? Ó ṣeé ṣe kí ó padà regain form tó gbé wọnú ikọ̀ Man U ní season àkọ́kọ́, àbí òun rò pé kí Man U kúkú ta Antony kan mọ̀ pé àwọn ti move on lórí ọ̀rọ̀ rẹ̀?
Tí bí Real Betis tó lọ, Real Betis tó lọ on loan form 6 months, ó perform definitely. Is he fitting into Real Betis tactical structure? Yes, 100% okay. But financially, no, Real Betis cannot pay that money. Ẹ má bàa pé they are paying 65, 35. Real Betis 65%, Man U 35%.
Man U
Now Real Betis fẹ́ gbé permanently, Man U ò fẹ́ loan.
100% náà.
Man U ò fẹ́ loan pé ẹ gbé permanently, but wages tí mo sọ lẹ́ẹ̀kan, obstruction ni. Ṣé Antony fẹ́ dín owó yẹn kù? Kò ready láti dínkù because kò sí ní situation tó jẹ́ pé ó wà lọ́rùn yìí pé, ah, mo gbọ́dọ̀ jáde wá ni. But ó rí afẹ́ní wípé tẹ́ ẹ bá ṣáà jẹ́ ń play, màá ṣáà máa gbowó gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan. That being said, ṣé Amorim ready láti lọ Antony? Yes and no. Yes and no in the sense that pé ẹ máa wo àwọn coach ìsìn yìí, they demand respect, they are not commanding respect. Mi mọ̀ bóyá demand yẹn ni pé nǹkan tí mo fẹ́ nì, ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣe. No, it shouldn't be. Example, generational coach tó wà tán sí ẹja ka Zidane mọ́. Zidane command respect in Real Madrid, kò demand respect. Commanding in the sense that pé wọ́n wà ní training pitch, okay, this tactical discipline, I want us to practice it. Zidane ò ní sọ pé bó ṣe máa ṣe ni, ah, ṣé bó ṣe ṣe yẹn ni, me too, I can do it. Tí Zidane bá ṣe, á wá ṣe better. Mi mọ̀ bóyá ẹ understand àárín yẹn.
Ó yé mi, ó yé mi.
Better tó ṣe yẹn, ó ti instill instruction yẹn sí wọn ní pé, ah, bá ti Zizou lè ṣe irun kan báyìí, definitely àwa tá a ṣe ń gbá bọ̀, ó yẹ káwa náà lè ṣe.
ó yẹ káwa náà lè ṣe.
Ó ti command respect, kò demand respect pé ṣé báyìí kí ni. But the likes of Amorim, the only coach tí mo tún rí pé kò tẹ̀lé doctrine Pep yẹn tó kù lọ́dọ̀ Pep, òun ni Enzo. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Nàìjíríà ti score ẹlẹ́ẹ̀kẹrin o. Nàìjíríà against Zambia, ìyẹn ní WAFCON tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Morocco. A ti rí i pé ayò ẹlẹ́ẹ̀kẹrin ó tútù wọlé báyìí, kò sí wọ́n ní wọ́n pè kàn mọ́. Zambia lẹ́nìí, wọ́n ti di ẹran abattoir tí Nàìjíríà tó ń mú lọ, tó wọ́n á da dùbúlẹ̀, wọ́n ń kún wẹ́lẹ́wẹ́lẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ní. Lẹ́ẹ̀kan sí, Nàìjíríà 4, ìyẹn 4, Zambia 0 la wà báyìí.
Ó ti lọ fún Zambia.
Ó ti lọ fún Zambia nìyẹn.
Ó yá, ní pápápá, torí a máa lójú ọjà, Sporting Realm, ní ọ̀rọ̀ kan péré, kí ló rò pé ó fà á tí Antony fi bájàkulẹ̀ pàdé nínú ikọ̀ Man U pẹ̀lú owó tán fi gbé 100 million?
Ẹni tó gbé wá, ó ti kúrò ńbẹ̀, ìyẹn Ten Hag. Ẹ̀dẹ̀ máa ń mú ẹ̀dẹ̀ jẹ́ ká wò ó pé àwọn coach, àwọn ìlú mẹ́ta kan wà tó yẹ pé tó máa ra player, tó máa ti kú ńbẹ̀, ó máa ń fẹ́ difficult fún player tó máa ra yẹn: Spain, Holland and Portugal. We should try to, it's a personal investigation that me I did on my own pé trend yẹn ó máa ń sábà ṣẹlẹ̀. For example, Louis van Gaal in Man U, ṣé kò ṣẹlẹ̀? Ó ṣẹlẹ̀ náà. So ẹ já lójú ọjà, tá a bá dé, a máa padà máa sọ.
89.3 FM, your preferred wholesome radio.
How long will it take you to confirm payment? I have been waiting for the past one hour.
I am so sorry. Our network is slow. I will just run out of data.
Same excuse yesterday. It is unacceptable, please. You better switch to One Data Internet Service.
One Data?
Yes, One Data. One Data is an internet service provider with the best alternative and solution for unlimited speed. One Data provides fast and reliable internet service to organizations, homes, and places of interest in Nigeria. With One Data, you get to enjoy the premium internet service with dedicated unlimited internet speed at all times, 24/7 fantastic customer service and support, and you enjoy a 1 month free subscription when you make payment. Now is the time to say goodbye to downtimes. Sign up with One Data today on 0811 223 2671 or visit www.onedata.ng for more inquiries. One Data, unlimited speed.
Are you an aspiring broadcaster, content creator, or social media personality? Here is your chance to take the first step into the exciting world of media. The Wells Radio Media Academy Summer 2025 edition is here. This August and September, we're opening our doors once again to aspiring professionals, teachers, students, and now teens and secondary school learners who want to do something meaningful this holiday. Whether you're looking to sharpen your presentation skills, learn how to write news stories, manage a studio, create powerful content on social media, or simply explore what it takes to be on radio, this is the place to start. This program runs from August 4th to September 5th, 2025, during the long summer holiday, with weekday classes every Wednesday, Thursday, and Friday, right at Wells Radio 89.3 FM, Alaafin Avenue, Oluyole Estate, Ibadan. Parents, this is the perfect time to give your child an early introduction into the world of media. Teachers and students, don't let the summer go to waste. Turn it into a season of growth and discovery. Certification included with expert guidance from experienced media practitioners. Registration is ongoing. Form is 5,000 naira. Fee 50,000 naira only. For inquiries and registration, call or WhatsApp Ayo on 0706 840 7359, Toby on 0803 509 3394, or visit our website www.wellsradio893.com. Wells Radio Media Academy. Train your voice, shape your future.
Sports Assembly.
Nke a bụ Sports Assembly.
Sport Assembly.
Sports Assembly.
Dis na Sports Assembly.
Sports Assembly on Wells Radio 89.3 FM with Sir Adelere.
Nke a bụ Sports Assembly.
Sport Assembly.
Sports.
Ẹ káàbọ̀ padà. Ó yá, Sporting Realm, 72 minutes yìí ní o, àmì ayò 4-0 ní orílẹ̀-èdè Nàìjíríà fi ń jẹ Zambia. Ó yá, ẹ̀yìn Arsenal, ẹ kú oríire o. Noni Madueke, ẹ ti gbé e tán. Wọ́n ti kéde Noni Madueke fún ikọ̀ Arsenal, ó ti di agbábọ́ọ̀lù Arsenal. Àmọ́ kò wá tán síbẹ̀ o, ó fi lẹ́tà ránṣẹ́ sí ikọ̀ Chelsea.
Nigeria at the entrance trying to change one or two players. À ń rí báyìí pé Uche Ibe àti Abiodun àti Asisat Oshoala, mẹ́ta ní Nàìjíríà yọ papọ̀ lẹ́ẹ̀kan náà o. Tó ń túmọ̀ sí pé Nàìjíríà gan wọn ò mú ní àbàrà kékeré. Oshoala wọlé fún Okoronkwo, òun náà là ń wò ní ojú àwòrán ayé. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, tá a bá ń wo bí bọ́ọ̀lù yìí ṣe ń lọ báyìí, Àyìndé náà wọlé fún Abiodun, wọlé fún Àyìndé. Lẹ́ẹ̀kan sí, tá a bá wo bí Nàìjíríà ṣe ń gbá bọ̀ yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ kí wọ́n tó bẹ̀rẹ̀ abala ẹlẹ́ẹ̀kejì, à ń rí i pé ẹ̀gbẹ́ yẹn náà ni Nàìjíríà ń tì wọ́n sí. Oshoala òun náà fẹ́ dábí ara tiẹ̀ náà ni. Nàìjíríà sì ń tì wọ́n sẹ́gbẹ̀ẹ́, a fún wọn ní ààyè ní àárín gbùngbùn ní orí pápá, tó ń túmọ̀ sí pé gẹ́gẹ́ bí Raymond ṣe béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan pé ṣé àpẹẹrẹ pé àmì ayò mímì ó sì wà nínú máàṣì, lẹ́ẹ̀kan sí, àpẹẹrẹ àmì ayò ó sì wà láti mì, bí Nàìjíríà ni o, bí Zambia ni o, òun náà là ń bá lọ yìí. Presently, ìṣẹ́jú 74 minutes òun ni a wà báyìí, 74.
Ó yá, Sporting Rep, kí n tó ka lẹ́tà sáwọn Chelsea fans létí tí Noni Madueke fi ránṣẹ́ sí wọn, jẹ́ n tún bí ẹ lẹ́ẹ̀kan sí, pẹ̀lú bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń play, bọ́n ṣe ń possess, ṣé o sì tún rí àmì ayò kan sí kó jẹ́ márùn-ún?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan sí, àpẹẹrẹ àmì ayò ó tún sì wà. Gẹ́gẹ́ nǹkan kí ló ń fún mi ní ìwúrí àbí ìgboyà láti máa sọ bẹ́ẹ̀ ni pé tá a bá wo àwọn Zambia, wọ́n ṣe ń gba, wọn ò gba nígbà wípé Nàìjíríà ń mi àwọn, wọ́n sì ń gba nígbà wípé àwọn nígbàgbọ́ pé dúdùn náà sàn ó so.
Àwọn ó dá mẹ́rin padà.
Kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ lórí bọ́ọ̀lù ẹlẹ́sẹ̀ la pè, kò ń ṣe pé tinú ilé.
Ó yá, jẹ́ n ka lẹ́tà sáwọn ọmọ Chelsea létí. Ó yá, ẹ gbàpò tí kẹ́ ẹ jókòó kẹ́ ẹ gbọ́ lẹ́tà tọmọ yín fi ránṣẹ́ sí yín o. Ọmọ yín ìgbà kan ni, ó ti di ọmọ Arsenal nísìnyí. Èdè Gẹ̀ẹ́sì ló fi kọ́ o. Ó yá, ẹ jẹ́ n kà á. Ó ní, "Dear Chelsea Football Club, I want to thank you for the last."
Ó lọ, ó lọ, Asisat ò ṣe Kò ṣe dáadáa.
Kò ṣe dáadáa, yóò ṣe dáadáa lẹ́ẹ̀kan sí i. Ó yá, ó ní, "I want to thank you for the last 3 or so years. To every staff member that helped me along this journey, thank you. To my teammates, thank you for everything. I live with you only love and admiration for you guys. We achieved so, so much this season and I honestly wish you guys nothing but the best." Ó tún wá fi ránṣẹ́ sí olùkọ́ni rẹ̀ Enzo Maresca. Ó ní, "To Enzo Maresca, it was a privilege to play under you. Thank you for trying to better me as a player and as a person. Lastly, thank you to every single Chelsea fans." Ó tún fi lẹ́tà ránṣẹ́ sáwọn olólùfẹ́ Chelsea. "Thank you for the love, the praise and also the criticism. I appreciate it all. I leave here with nothing but fond memory." Náà ni Madueke ló fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ Chelsea àti akọ́nimọ̀ọ́gbá àtàwọn agbábọ́ọ̀lù rẹ̀ nígbà, àwọn akẹgbẹ́ rẹ̀ nígbà kan nínú ikọ̀ Chelsea. Ìwé tó fi ránṣẹ́ sí wọn nìyẹn. Sporting Realm, ikọ̀ Arsenal, wọ́n ti kọ́ kéde Noni Madueke officially. Kí ló lè sọ pẹ̀lú ìgbésẹ̀ tí ikọ̀ Arsenal gbé lérí Noni Madueke?
Ah, lérè Raymond, tá a bá wo ìwé ìfiniránṣẹ́ kẹ́dùn ti dáadáa, heartfelt message tí Noni Madueke tó kọ yẹn, ẹ rí i pé ó pín sí abala mẹ́rin. Ó sọ̀rọ̀ nípa àwọn olólùfẹ́, mo fẹ́ kó láti abẹ́ ni o.
Ó yá, jẹ́ a gbọ́.
Àwọn olólùfẹ́, ó sọ̀rọ̀ nípa akọ́nimọ̀ọ́gbá wọn, ó sọ̀rọ̀ nípa àwọn akẹgbẹ́, ó tún wá sọ̀rọ̀ nípa àwọn alámòjútó. Ó rọra fìyẹn sáàárín nìyẹn hàn. Tá a bá ní ká wo lẹ́tà yẹn, lẹ́tà ìwúrí gidi. Noni Madueke ti sọ rẹ̀ di igun pàtàkì fún ikọ̀ Blues lọ́jọ́ iwájú. Kò béèbù, kò lọ́kàn òun bàjẹ́.
Ó mọ̀ ìpójò lè padà pa ń wọ bẹ̀.
Ẹ ṣeré. Ah, òjò máa ń pani wọlé lẹ́ẹ̀mejì, ìtumọ̀ ẹ̀ náà lẹ ti rí yẹn. Tó ń túmọ̀ sí pé àwọn alájọṣepọ̀ ẹ̀ lórí pápá, àwọn olùgbábọ́ọ̀lù ẹgbẹ́, ìrírí ó gbé rírì fún wọn pé igi kan ò ní dágbó ṣe. Ìwọ̀nba èyí tóun ráyè kó jọ ní Chelsea, orúkọ tóun ti ní ní Chelsea, kó má bàa wá di ọjọ́ ọ̀la kò lè bàjẹ́ ló fi ṣe yẹn. A good heartfelt message as a goodwill, as a send forth and a remarkable fact from Noni Madueke to Chelsea as a club, to fans, to player and the management. It's a good welcome idea from him and his own management as well.
Ó yá, Sporting rẹ̀, tá a bá wo ọwọ́ ẹ̀gbẹ́ ikọ̀ Arsenal yẹn, a lè sọ pé wọ́n ti ní agbábọ́ọ̀lù mẹ́ta tó ṣe kànrìn níbi tí Bukayo Saka ń play fún ikọ̀ Arsenal. A lè sọ Ethan Nwaneri, ó lè mú lápá bíbẹ̀, Noni Madueke ibẹ̀ náà ni Bukayo Saka. Láti ní agbábọ́ọ̀lù mẹ́ta lápá ibì kan, ṣé o rò pé wàhálà ló máa dálẹ̀ nínú ikọ̀ Arsenal?
Ah, àwa làwa ń wò bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ayànnànà pé Nwaneri wà ń bì, Saka wà ń bì, ó tún lọ gbé Noni Madueke wá. Ẹ má jà gbàgbé pé ìròyìn tán fi pamọ́ tí wọ́n fi hàn wá tẹ́lẹ̀, ìyẹn Trossard, ó súnmọ́ kí Trossard padà lọ. Wọn tí ní dandan dandan ó ń lọ, ó súnmọ́. Èmi rí i pé Arteta lè fẹ́ tailor Noni Madueke sí wing yẹn kó wọn àti Martinelli Kán máa pín gbá, kán jọ máa dù ú.
kán máa pín gbá.
Ṣe mọ̀ pé Martinelli náà rí tí òun ò bá rẹ́ni tó ń le, Kò ní sáré, ìyẹn Martinelli.
kò ní sáré. Ó mọ̀ pé shirt yẹn òun lòun ní, àmọ́ nísìnyí tí Noni ti wọlé.
Ó súnmọ́. Ká bá tún wá wò, Arteta ti jẹ́ oyé wa pé òun ò rí Nwaneri pé ẹni tó lè gba role Saka. Ó lóun rí ní ẹni tó lè play bíi 8 òun àbí 10 òun, tó túmọ̀ sí pé òun ló ń rí wọn. Ayànnàná làwa, àwa lè rí àwọn nǹkan míì tó ń rí, àmọ́ òun tún ń rí wọn ju bá a ṣe ń rí wọn lọ. Bọ̀ ẹ wọ́n ní à ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, ẹ yóò dìgbà yẹn náà ká tó wo role wo gan ni Noni Madueke fẹ́ fit into. Is it a good buying or not? Until August we can judge, and we can't just judge by August. Probably by December we should know how things is going to roll out with Arsenal, because Arsenal is not buying for buying sake, they are buying to win. Gẹ́gẹ́ bí mo yẹ sọ, mo kàn ra rí lérè fi pé Arsenal is buying to win, not buying to maintain their culture.
Tàbá sì wo Agbábọ́ọ̀ tán lọ rà, champion ni láti ibi tó ti ń bọ̀. And winning mentality yẹn ti wà lọ́pọ̀lọ́ rẹ̀, so òun ló gbé wọnú ikọ̀ Arsenal. Bóyá Sporting yẹn, tá bá ní pé ká wo ikọ̀ Arsenal, ṣáà lè sọ pé wọ́n ti ready fún EPL Kì í ṣe EPL nìkan o, EPL title ní next season. Ẹ wo àwọn agbábọ́ọ̀ tán gbé wọlé, Zubimendi, Noni Madueke. Then tá a bá sì wo ọwọ́ ẹ̀yìn wọn yẹn dúró, ó dúró dáadáa. Then ó kù ọwọ́ iwájú. Ìròyìn sì wà lórí Victor Gyökeres pé ó máa darapọ̀ mọ́ ikọ̀ Arsenal kí season tó gbìnà yá. So tán bá rí yẹn gbé wọlé, ṣáà lè sọ pé Arsenal ti ṣe tán láti na ife ẹ̀yẹ EPL sókè ní last season?
That Arsenal is ready or not is another statement. Arsenal is always ready to play and win the Premiership, but a steps ahead of them is always from Man City, Liverpool, and definitely Chelsea. Don't let me count it for Man U. A step yẹn náà ló ń try láti fill in the gap yẹn in person of Gyökeres. But Gyökeres presently now, irú àwọn injury tí option B wọn tó ti ní, option A wọn tó ti ń padà di option B báyìí, ìyẹn Kai Havertz, ṣé ó máa lè sustain momentum yẹn tí EPL bá di ojú ọ̀gbadà gidi between November, January, or let me say November, February? Because player tó bá ti ní ACL, ó máa difficult kan to fit into the normal level tá a mọ̀ wọ́n mọ́. Ṣé Gyökeres need competition àbí ò ní? Yes, ó need ẹ̀. Ṣé Arsenal ń ronú ipò àwọn tí fẹ́ need more players sí? A lè sọ yẹn because wọn ti sọ jáde. But that being said, ṣé Arsenal ready láti win EPL? They are always ready to win the EPL, but a step ahead yẹn òun ló ń try láti look into now, but they are doing it with a win now, not a win for the future.
Ó yá, ká kúrò lórí ọ̀rọ̀ Arsenal, ó di inú ikọ̀ Manchester United. Ìròyìn fi léde pé Man U wọ́n ti gbà láti san 71 million lápapọ̀ fún agbábọ́ọ̀lù ikọ̀ Brentford tá a mọ̀ sí Bryan Mbeumo. Wọ́n ti ń ṣe party ní pápá ìṣeré Old Trafford lọ́wọ́ pé ọmọ táwọn wí ó dé, ọmọ táwọn wí ó dé. Tottenham, Bryan Mbeumo at last ó darapọ̀ mọ́ Manchester United pẹ̀lú 71 million d. Àmọ́ kò yẹ pé wọ́n máa kó gbogbo 71 yẹn sílẹ̀, bíi mẹ́rin ní Man U máa sanwó yẹn. Ọjọ́ £20 million ẹgbà, ọjọ́ £30 million ẹgbà tí ó fi pé 71. Àmọ́ lẹ́ẹ̀mẹ́rin installment náà máa fi sanwó yẹn. Tábàwé kan Man U pẹ̀lú ìgbésẹ̀ tán gbé yẹn, èní ló pé 42 days tí wọ́n fi ń pariwo, wọ́n fi ń nájà lérí Bryan Mbeumo.
Oṣù kan àtọjọ́ 12.
Bẹ́ẹ̀ ni, nígbẹ̀yìn gbẹ̀yìn kọ́, wọ́n da owó, wọ́n ti gbà láti da owó yẹn lẹ̀. Bryan Mbeumo ó ti di agbábọ́ọ̀lù Manchester United. Kí ló fẹ́ sọ pẹ̀lú dí àti pé bó ṣe pẹ́ kí Man U tó rí i gbé?
Ah, ó máa ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀ nítorí pé kí ni, Man U ń wò ó pé àwọn ò fẹ́ expand owó lé irú player bẹ́ẹ̀. Irú player náà dẹ̀ là ń sọ, African footballer. Ẹ má jàgbá wí pé connection yẹn pé African footballer ni, kò yẹ kó wọ́n tó yẹn ló fi padà gbọ́n mọ́ ọ lọ́wọ́. Pressure ó padà bá Man U ní add-on yẹn wá nìyí. Èmi believe pé ọmọ tag ẹ̀ mọ́, if you play so so matches, if you score so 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 goal, if you qualify for so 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 competition, irú nǹkan tó máa tag add-on yẹn mọ́ nìyẹn.
Ó ṣeé ṣe gan kí Man U má san tí gbogbo kinní ẹ̀ tí wọn tí ò bá meet ẹ̀, bí a kò gbáyé numbers of games àbí wọn ò qualify fún Champions League.
Kò wá ọ̀n wá lọ́sàn, ó máa gbáyé numbers of game yẹn, because who is the striker? Cunha kò ń ṣe pé bóyá major striker ní Cunha, mọ̀ pé midfield ní Cunha ti máa play, but Mbeumo Forward player ni.
forward player ni.
Definitely ó yẹ kó lè attain ní stipulated match yẹn láti san add-on yẹn. But tí mo ń wò bẹ́ẹ̀ ni pé àwọn deals kan wà tó yẹ pé aṣọ tó máa wé mọ́ lára, aṣọ kickback ni. I don't know if you understand what I'm trying to say. Aṣọ kickback in the sense that pé agent àjẹ́ ń bẹ̀, àwọn sub-dealer náà, àwọn náà jẹ́ ń bẹ̀.
Ara alẹ́ ajẹ́ ń bẹ̀.
Ará àta náà jẹ́ ń bẹ̀, and that thing is always common with Man U. It's always common. At the end of the day, ó máa ń padà di eegun ẹ̀fọn àti máa mọ́ Ọlọ́run ni. So that they acquire Mbeumo, fine, it's a good development for them, but ara nǹkan tó tún jẹ́ major obstacles fún wọn ni pé they are not in any UEFA competition, and ẹ má jà gbàgbé pé season kan náà wà tí Man U ò lọ any UEFA competition tó wá báyìí náà, probably maybe 2010, 2011 or 2011, 2012. I can't remember vividly. So it's always like that for Man U. It's always like that.
Ó yá, Sporting rẹ̀, tá a bá wọnú ikọ̀, kó tó di pa àtẹ̀síwájú, ẹ jẹ́ á wọnú Facebook, ká kí àwọn tiwa lápá abẹ. Tóyìn Adédògún ní, "Good evening, sir." Àwa náà kí ọ, Tóyìn Adédògún. Precious Bolúwatifẹ́ ó ní, "Well done, watching you from Watching you from Oyo, up Manchester United, up Man U látàpá bíbí. Ó ní three out of the five most rated players in the Premier League will be playing for Manchester United next season. Time to start holding Ruben Amorim accountable. No more excuses. Ṣé o faramọ́ kan tó sọ?
Who are the three most rated? Three out of five. Is it about Cunha, Mbeumo, and Fernandes?
Fernandes.
Yeah, well, to Man U. Man U as a club, bóyá nǹkan tó ń try láti sọ fún wa nìyẹn, or overall.
Overall ló ń gbìyànjú láti sọ. Ó ní three out of the five most rated players in the Premier League, kò ní in Man U. Kò rí sọ.
Mo rí, but will I accede to that? I know I don't want to accede to that.
Tó bá lò gbà, Cunha 15 goals ló score, six assists, nígbà tí Mbeumo score 20 goals, seven assists. Bruno Fernandes òun náà ò kéré nínú ayé.
Matete.
Ṣó wá parọ́ ni?
Matete ńkọ́? Goal mélòó ló score?
A sọ̀rọ̀ Matete.
Isak ńkọ́? No, let's be realistic. Isak ńkọ́?
Ẹ bàtà bá ń sọ̀rọ̀ Isak, a lè sọ pé ikọ̀ tó ń kópa fún ikọ̀ tó yẹ pé owó wà ńlẹ̀, resources pọ̀ fún wọn ni, compared to èèyàn tó ń play fún Brentford tó sì score 20 goals. Penalty mélòó ló wà nù goal tó score? Kò wọ mẹ́fà. Wo penalty Matete, wo penalty Isak.
Until she has a point at the end of the day.
Ó ti gbà fún Precious Bolúwa ti fẹ́.
To Man U, not to the overall performance.
Torí àkókò wa, ó yá, Sporting Rem, orí ọ̀rọ̀ Man U náà láti wà. Tá a bá wo ọwọ́ iwájú Man U yẹn, a máa rí Cunha, ọmọ Man U ni, a sì máa rí Bryan Mbeumo tó máa darapọ̀ mọ́ wọn bí òpin ọ̀sẹ̀ yìí, ó máa ṣe medical. Tá a bá sì Ẹ̀hẹ́n, láti lọ fún pre-season.
Láti lọ fún pre-season.
Tá a bá sì ń sọ̀rọ̀ Amad, Amad ti wà Man U. A rí iṣẹ́ tí Amad, iná tí Amad tàn nínú ikọ̀ Man U ní last season.
Diallo.
Wá wo ọwọ́ iwájú yẹn: Amad, Cunha, Mbeumo. Ṣé o rò pé Man U sì need the striker, àbí kí Ruben Amorim kó pò wọ́n pọ̀ mọ́ àwọn Højlund àti 9.5 Joshua Zirkzee?
Ẹ ṣé Højlund, ṣé kò tí ì sọ pé bóyá final deal òun wọ́n ti rí ní Serie A? That we can say until probably maybe 24 48 hours there later today. Mbeumo, Diallo and then Cunha, it's a good combination, but ẹ má jẹ́ àti sáré conclude pé bóyá wọ́n máa deliver àbí wọn ò ní deliver. Ṣé Amorim ṣó need more striker? To me, mo believe pé this can be a learning trend for Joshua Zirkzee. Not that he's not a good player, but the environment overwhelm him. Àwọn player kan wà tó yẹ pé tó bá débì kan, club yẹn máa gbé wọn mì, wọn ò ní lè gbé club mì. But here we are, bóyá Amorim náà ti ń build the confidence here, we can't say. Not that he's not performing on the field of play, but èèyàn bí aráalé àwọn kan ní tó yẹ pé tó bá rí mẹ́rin, agídí ló máa fi lè mí ẹyọ kan. But things can change, things can change. So mi ti lè sọ pé bóyá ní dandan dandan kí Man U tún lọ gbé another striker. Availability tó wà nílẹ̀ yìí gan, ẹ má jà á gbàgbé pé Man U ń ṣe club tó máa ń play 4-3-3, 4-4-2 ló máa ń play.
ni wọ́n máa ń play.
So ó ń túmọ̀ sí pé option ṣì lè wà pé ìkan lè jókòó, ìkan lè máa padà wọlé.
Ẹ tá bá wo pattern tí Ruben Amorim gbé wọnú ikọ̀ Man U, mẹ́ta lẹ́yìn, mẹ́rin láàrin, mẹ́ta lọ́wọ́ iwájú.
3-4-3.
Bẹ́ẹ̀ ni.
Ok, tó ń túmọ̀ sí pé option Diallo, ó wọlé, ó jáde, ó lè play as a midfielder ńgbà mí. Ẹ má jà gbàgbé. Ó dẹ̀ lè play as a forwarder ńgbà mí, but forwarder yẹn through flanks or a false nine tó yẹ pé a máa operate lẹ́yìn níwájú 8 sí 9. Á wà láàrin àwọn méjì pé ẹ wá wò pé a ṣé ó ń block ní àbí ó fi máa score. Irú ẹ̀ ṣẹlẹ̀ dáadáa last season. So èmi rí option yìí pé he's still young, wọ́n lè fẹ́ máa bench ẹ̀.
Bọ́n ṣe lò nígbà tí wọ́n borí Manchester City, winning goal tó fún wọn, 2-1 tán fi play, bọ́n ṣe lò náà nù. Ó yá, tá bá wo Man U, wọ́n ti ní ọwọ́ iwájú nísìn, wọ́n ti gbé Cunha, wọ́n ti gbé Brentford, Bryan Mbeumo. So tá bá wo ọwọ́ ẹ̀yìn, a lè sọ pé ọwọ́ ẹ̀yìn wọn náà dúró dáadáa.
Midfield.
Then midfield náà, àwọn náà wọ́n sì ń try láti patch ẹ̀. Then aṣọ́lé wọn, Andre Onana, gbogbo alárí blunder tó ṣe ní next season. Ṣé o rò pé ìgbésẹ̀ ti kàn láti gbé aṣọ́lé mi wọlé?
Ẹ ṣe mọ̀ pé awuyewuye wà nílẹ̀ pé Martinez, Emiliano Martinez Nínú ikọ̀ Aston Villa, ó fẹ́ wá sí Man U.
nínú ikọ̀ Aston Villa.
Definitely náà, àwọn Ter Stegen pé option ní fún tí agent àbáwọn marketer ẹ̀ Tó bá lè market ẹ̀ fún Man U, ó definitely ó máa rí playing time.
Wọ́n sì tún sọ̀rọ̀ Wọ́n sì tún sọ̀rọ̀ aṣọ́lé kan nínú ikọ̀ Antwerp pé ó ṣeéṣe kó darapọ̀ mọ́ wọn. Dàpọ̀ tí ń sọ̀rọ̀ gan lábẹ́nú.
Wọ́n sọ̀rọ̀ lábẹ́nú.
Bóyá January ló máa wá darapọ̀ mọ́ wọn, wọn ò tí ì mọ̀. Ìyẹn ni wọ́n sì ń sọ̀rọ̀ lé lórí.
Onana is a good player, is a good goalkeeper, no doubt about that, but he doesn't used to deliver when it matters most. He doesn't. And àwọn criteria kan àbí àwọn requirement kan wà tó yẹ pé a lè wò pé ó lè fẹ́ dàbí pé bóyá à ń troll èèyàn, no, àbá ń bá èèyàn. As a goalkeeper, his own height ó go against his own wish. Ó máa ń cost ẹ̀ when it comes to big match. Àwọn goal kan wà tó yẹ pé máa mọ̀ pé, ah, Onana stretch, but owó ò débẹ̀, height ẹ̀ ni. You understand? And Onana is not the kind of footballer tó yẹ pé wọ́n máa aim láti wájú, ó máa ń jò lẹ́yìn. But àwọn ball, unexpected ball tẹ́ máa mọ̀ pé, ah, ó yẹ kó wọlé, go bound. At the end of the day, ẹ̀ kàn rí pé Onana parí ẹ̀, ó fi ṣe àkọ́ṣe. So definitely àwọn keeper táwa ń sọ yìí, wọ́n ní height jùlọ.
Ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti Zambia, Sporting Rem, ṣé òun fi nǹkan wo ìfẹsẹ̀wọnsẹ̀ táwọn wò ni? Ó ti di àmì ayò 5-0.
Ah, ẹlẹ́ẹ̀karùn-ún ti wọlé o. Raymond mú padà bọ̀, ẹ jẹ́ àṣe ìjàsẹ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún ti wọlé. A ti rí i pé Nàìjíríà láwẹ́láwẹ́ ló mú wá. Tá a bá wo ìka wa tó pé márùn, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ó tún ti wọlé o. Àbí àrà ni a ti sọ wípé ẹ lọ ṣe iṣẹ́ yín lórí pápá ni, ẹ fi mic lẹ̀ fáwọn tó ní. Nàìjíríà 5, Zambia 0. Àdúpẹ́ o, ó tún ti wọlé náà. Ìpadàbọ̀ ẹ̀ lọ́mú wáyé. A rí bí Ajíbádé bó ṣe ṣe cross yẹn, aṣọ náà pé lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ni. Bó tẹ̀ jẹ́ pé àwọn Zambia wọ́n sún gbẹ̀ngbẹ̀ lẹ́lẹ́karùn-ún yìí náà ni bíbọ̀ yẹn ṣe jáde láàrin àwọn defender. Olúwa lóye tí ọmọ Nàìjíríà tó wọ aṣọ 20 tó wá fi ẹsẹ̀ 5 ó dín 20 ló gbá sí lọ́wọ́ lẹ́sẹ̀ 20, 5 ó dín 20 láàrin 20 sí 20 sí 15, 15 tẹ́ bá yọ síra wọn, òun náà ni àmì ayò tó padà jáde lórí ọ̀dàn. 5-0, Nàìjíríà 5, Zambia 0.
Sporting Rem, kó ba lè yá àwọn aráalé, 15 ló ṣe assist, 20 ló goal.
Bẹ́ẹ̀ni.
Ó yá.
Tẹ́ bá yọnu ara wọn, ó bá di 5-0.
ó bá di 5 Ó yá, ní pápá ká wọnú Facebook lọ. Commentator Jọlá Oṣó Àríyàn Ẹ̀rìn Múrí, ó ní, "Well done, watching you from Ọ̀yọ́ up in Itami láyé náà ní ẹ̀ sì ní akọ́nimọ̀ọ́gbá gidi." Ó tún tẹ̀síwájú, ó ní, "Please, Mbeumo is a supporting striker, not a right winger." Nǹkan tí Sporting Rem náà sọ ni, ó ní supporting striker ni. Ó yá, ní pápápá, ètò káràkátà náà la ṣe wà. Ó dinú ikọ̀ Brentford. Brentford, aṣọ agbáwọ̀ wájú wọn Yoane Wissa ti sọ̀rọ̀. Ó ní òun fẹ́ tẹ̀lé olùkọ́ni lọ́nú ikọ̀ Tottenham, olùkọ́ni Thomas Frank. Ó ní sẹ́rí Newcastle tẹ́ ń wò yẹn, lóòótọ́ náà nífẹ̀ẹ́ sí mi, àmọ́ èmi ò fi gbogbo ara gba tiwọn. Pẹ̀lú ọ̀rọ̀ tí Yoane Wissa sọ yìí, ó fẹ́ tẹ̀lé Thomas Frank lọ́nú ikọ̀ Tottenham.
Àfikún ìṣẹ́jú la wà báyìí o. Olùdarí ìdíje náà ó fi ìṣẹ́jú ayò, ó fi ìṣẹ́jú 4 lé 70 30, ìṣẹ́jú tó ti pé, ìyẹn 90 minutes, 4 minutes added time. Òun náà ní Nigeria against Zambia playing, but to me, Zambia is still playing as if nothing is happening on the field of play. I don't know if our team manager has anything to say for us on this very. Okay, our team manager is declining to say anything until tomorrow then.
Ó yá, Sporting rẹ̀ Yoane Wissa, ó lóun fẹ́ tẹ̀lé Thomas Frank lọ́nú ikọ̀ Tottenham. Ó ní Newcastle lóòótọ́ náà nífẹ̀ẹ́ sọ, àmọ́ òun ò fi gbogbo ara gba ti Newcastle. Kí ló lè rí sọ? Ó wèé pé ó yẹ kó lọ gbá, kó lọ fara ro àwọn stars nínú ikọ̀ Newcastle than ikọ̀ Tottenham tó yẹ pé àwọn sì ń struggle.
To me, Yoane Wissa is fearful of playing time. Going to Tottenham, definitely Tottenham too is going to. I think that should be Champions League. And Newcastle too is going to Champions League. If you look at presently, if you look at Tottenham Hotspur, Richarlison or Richarlison is probably going to Fluminense, Flamengo or Botafogo, according to Newspy. At the same time, will he have a playing time in Tottenham? Yes, he's going to have a playing time. Is he in tandem with his former coach? Definitely, he has a good relationship with his former coach. But going to Newcastle is a new environment entirely. A playing time might will or might be difficult for Yoane Wissa in Newcastle United.
Ó yá, ní pápápá, ó dínú ikọ̀ Everton. Everton náà ti submit o. Kí náà submit o? Wọ́n submit bid fún Douglas Luiz, agbáwọ̀ àárín ikọ̀ Juventus tó darapọ̀ mọ́ láti inú ikọ̀ Aston Villa. Kì í wá ṣe Everton nìkan, Aston Villa tó ti kúrò náà, àwọn náà gbórí wọlé. West Ham náà, àwọn náà kéré nú ayé, wọ́n ní Douglas Luiz làwọn fẹ́ o. Douglas Luiz, Everton, Aston Villa, West Ham, èwo ló prefer fún?
Looking at the happenings with Douglas Luiz, is coming from Serie A in Juventus. If you look at the coach of Aston Villa, Unai Emery, he's a fan of Italian footballer, to be precise, a Brazilian at that level. As the experience is not gẹ́gẹ́ bí àmì ayò náà ó ti parí o, ìjíde ọ̀hún náà ó ti parí láàrin Nàìjíríà sí Zambia, Nàìjíríà 5, Zambia 0. Nàìjíríà ń tẹ̀síwájú ní orílẹ̀-èdè Morocco, ìyẹn WAFCON 2014, 2024 tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Nàìjíríà ní olùjíde alákọ̀ọ́kọ́ tó lọ sí ìpele yìí tó fẹ́ gẹ́ tó ṣe apala yìí tó gbẹ̀yìn sí tó kángun sí abala àṣekágbá, ìyẹn semi-final. Nàìjíríà àti ìmọ̀ olùbájíde tí a máa bá pàdé, ìyẹn èyí tó bá tún gbá lálẹ́ àbí ní ọ̀la ló máa túmọ̀ ẹni tí Nàìjíríà bá pàdé. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o, a ti sún sí semi-final. Nigeria against Zambia, it has ended in favour of Nigeria, playing 5-0 against Zambia. It's a match watching, a match to watch, and at the same time, not that much surprise. Nigeria coming back to his own fulcrum of playing in African football. Project X is still continue.
Ó yá, Sporting rẹ̀ ní pápá àpájẹ́ ká gbórí wọnú ikọ̀ Liverpool. Hugo Ekitike ó ti sọ fún Frankfurt yìí pé Liverpool lèmi nífẹ̀ẹ́ sí o, Liverpool ni mo ti fẹ́ lọ tẹ̀síwájú ní next season. Pẹ̀lú ìgbésẹ̀ tí Hugo Ekitike gbé, ṣé o rò pé díyẹn máa ṣẹlẹ̀ láàrin Liverpool àti
Definitely, ó ti máa ní àwọn ọ̀rọ̀ kan tí wọ́n ti bá Hugo Ekitike sọ ní abẹ́nu, ìyẹn Liverpool sales management or acquired management, in the sense that a ti mọ̀ pé deal yìí, Frankfurt wọ́n ti takò ọ̀gbọ̀nràngànà pé £100 million or 100 million €100 million, not pound, €100 million ni àwọn fẹ́ dúró sí, ìyẹn tó ń túmọ̀ sí bíi 87 or 97 or £92 million. Lábẹ́ bẹ́ẹ̀, ṣé Liverpool ready láti sanwó yẹn tán? Bẹ́ẹ̀ ni, àmọ́ add-on ló máa padà bá lọ. Probably Liverpool lè kó bíi £70 million nílẹ̀, tó túmọ̀ sí bíi €85 million. Èyí tó kù, wọ́n á máa san díẹ̀díẹ̀ ni.
Ó yá, ó dinú ikọ̀ AC Milan kó tó di pé adágbére fétò ní ìrọ̀lẹ́ tèyín. AC Milan ti fìfẹ́ hàn sí agbọ́wọ́wájú Manchester United striker Rasmus Højlund. Ṣé o fi pé deal tó dáa ni tí Man U bá let go Højlund fún AC Milan?
Definitely, tí Man U bá let go Højlund fún AC Milan, it's a good day for Man U, but is it a good direction for Højlund? No, I don't believe it's a good direction for him, though he has that experience in Serie A, but going to AC Milan presently, that very team, he might not fit in into the structure of the team presently, because we know Allegri. Allegri is the kind of coach that used to play an eccentric football that it will look as if they are not playing on the field of play, but energy wise, the input is as high as anything.
Ó yá, Sporting rẹ̀, torí àkókò káfí lè káàdì ètò ńlẹ̀. Inter Milan, wọ́n ti gbé súnmọ́ Atalanta. Wọ́n ní àwọn fẹ́ loan Ademola Lookman láti inú ikọ̀ Atalanta pẹ̀lú obligation to buy 43.6 million. Ṣé o rọ Ademola Lookman kó gbégbèsè láti darapọ̀ mọ́ wọn àbí?
Yeah, can Ademola Lookman play in Inter Milan? Good. Are they ready to acquire him for good? No. For good ni pé loan tó fẹ́ fún yẹn, mi ò faramọ́. Tá a bá tún wá wo iye tán náà fẹ́ máa fún annually, €40 million, owó yẹn ò ń ṣe owó gidi. So Ademola Lookman, definitely, tó bá fẹ́ kúrò ní Serie A, he still has that option to do so, but kó má fi wàríwá rárá pé Inter Milan sure bound team láti win one or two trophy, kó má fi wò bẹ́ẹ̀.
Ó yá, Sporting rẹ̀, dágbére fáwọn tí wàá ń lé.
Congratulations to Nigeria, congratulations to Falcons, congratulations to NFF, congratulations to NSC. Good performance from Super Falcons tonight. Good congratulations to them once again. Our Sport Assembly will be back with you next week, Monday. But tomorrow we have Total Weekend Sports here on 89.3 West Radio. My name is Abdul Fattah Omoyebisi saying good night.
Sporting rẹ, mo kí ẹ̀yin tí wa lórí Facebook. Tóní Adédọ́gùn, ẹ ṣé tẹ́ ti darapọ̀ mọ́ wa. Precious Bolúwa ti fẹ́, ẹ ṣé. Jọlá Oṣó Àríyàn Ẹ̀rí, ẹ ṣé tẹ́ darapọ̀. Àtẹ̀yìn tẹ́ ń gbọ́ wa ń lé, ẹ ṣé tẹ́ ti gbọ́ wa nírọ̀lẹ́ ti tèní. Orúkọ mi ò yí padà, Raymond Tánátáná. Ó dàbọ̀.